Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
No, kò easy now. Ṣé òun lè sọ pé with six wives? Ẹ jọ̀ọ́, how does he sleep with six wives? Now he's almost 70 or 70 years old.
Ah, ó ga ọ.
How does A 70-year-old man sleep with six wives? Scientifically, we can actually identify, we can speak about it. It's not possible. And you change them every week. Yeah? Ó wá ló mu drugs. Jọ kí ni wọ́n mu? She just want to spoil that girl's image. As at the girl, that girl was unable to make such a decision, a lifetime decision at 18. Yeah. Her mother cajoled her into it, and her mother was manipulated by Ned. And Ned used that girl actually for his political ambition. Do you know how many Nollywood flourishing all around this guy? I told you, okay, that people voted for him. Even in his own land, they don't like him. They call him a bully. Yeah. They have so many cases against this guy, but Regina actually boosts his ego. Now you have the guts láti máa aṣọkùnrin at 70 years old, ó bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí type rubbish, ṣálẹ̀ yẹ kó keep short. Now Sowore will have good time to deal with him. You understand? It's annoying. Ìwọ ló yẹ kó keep short ẹni tó ti bímọ fún ẹ, wọ́n bẹ̀rẹ̀ sí bà image ẹ̀ jẹ́. Kò what doesn't understand image Regina ò lè bàjẹ́. People love Regina for who she is. She should take a courage.
Even though if people are going to if people are going to blame the mom or anything, people love Regina.
No, she should take a courage and not going back, not looking back and go. Nǹkan tó ti acquire, ó ti wà acquire. Tó bá dẹ̀ máa gbà nǹkan tó wà acquire kó gbà, this girl will still go up.
Ó ti make it already now. She's not poor.
Let even say ó lè ní òun fẹ́ gbà nǹkan tóun ti fún un. You understand? Ó lè lóun fẹ́ gbà nǹkan tóun ti fún un, but she can never be poor again. She's got name. She's got name, she's got image.
Ẹ̀yin ẹ wo Regina, ẹ wo Priscilla, kí ló fi jura wọn lọ?
Regina, they're almost the same age. Eh? They're almost the same age.
Kò sí ìmọ̀ at a young age kó ẹ̀ṣẹ̀ máa lọ máa pín oorun sùn pẹ̀lú àgbàlagbà.
Eh? Eh, she actually is exposure. Ṣé rí exposure lọmọ yẹn ò ní? Ọ̀tọ̀ ní kéèyàn ní wealth, ọ̀tọ̀ ní kéèyàn wá exposed. Ó ti yé yín. And that's what you can actually see between her and Priscilla. Hey, imagine. How could I honestly? I'm almost 50.
Because ìyá ò jẹ́ kó expose tó kó tó fi lọ́kọ. Priscilla ti ní mind of her own, ó ti ń travel káàkiri on her own without her mom.
I'm almost 50 years. I can't withstand a 50-year-old man. Kó máa touch mi, kára mi dẹ̀ máa dìde. Kó possible now.
Irú ọmọ yẹn á ṣẹ̀ṣẹ̀ máa struggle.
Kó tó wá lọ́mọ 18.
Á ṣẹ̀ṣẹ̀ máa bá bàbá ṣe kinní, á máa wá struggle pẹ̀lú bàbá. I don't use hand. Ah, ẹ máa go far.
Ṣé yẹn ni there will be moments tó máa wà ọ́nì. Tọmọ ẹ̀ máa ní, "Ah God, I need my man." Bó ṣe wà yẹn, ó yìí máa ní kinní ládó máa ní plastic kinní tó lò.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ máa fi dídò máa fi máa support, máa lo vibrator máa fi support.
Máa lo dídò now.
Wọ́n sọ àwọn the ambassador of ẹ gbàgbé. She might have what she wants. I'm a senator wife, I'm this wife, I'm clinical wife, fine, but what about her own happiness, her own joy? And some parents are still in that position, trying to push their children early marriage. Fine, early marriage is good, but let your children choose for themselves. Ẹ má choose fáwọn ọmọ yìí.
Ah, ó sọ nǹkan tó ṣe ọmọ yẹn, ó really upset me. And the brother was always there to protect. Kì í ṣe kìíní, kì í ṣe kejì tó ń na ọmọ ẹ̀ náà. Báwo ló ṣe máa nà yàwó, máa nà yàwó, máa nà yàwó ẹ̀? Ẹ́
Wọ́n ní ìyá lọ fẹ́ young boy.
Ẹ́ orí ìwọ ìyàwó fẹ́ young boy, o mọ́mọ́ tiẹ̀, o gbé fárúgbó.
Ẹ fame ló ń wà. Fame àti ìyá.
Àwọn náà mọ̀ náà, ọmọ pè mí, ọmọ pè marriage yẹn ò lè last, to be honest. I think she They all knew that marriage yẹn ò lè last.
Àmọ́ rí fídíò kan náà tí mo ṣe lára ẹ̀ tí Regina ti ń fa, tó ti ń fa nǹkan, tó ń fa nǹkan. Ọkọ ẹ̀ dẹ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́, wọ́n dẹ̀ tún fún ní Rizla tó fẹ́ fi fa nǹkan lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀. Ó complain gbà yẹn náà.
To be honest, wọ́n ṣe fẹ́ ní bàbá yìí ò fà á ni, bàbá yìí náà ń fà, kò fà ń ta ni. Eh? Tí bàbá yẹn bá dẹ̀ lóhun ò fà á jọ, what do you stand for in your community? If somebody is doing that in your community, how would you take it?
And you people, and a whole senator will come out, they'll say, "Oh, we stand against drug abuse, we stand," and they will be an advocate for nonsense.
Would you be able to preach, preach against that? Eh, àwọn ọmọ tiẹ̀ wọn abuse drugs. She's doing it under your roof. Who is buying it? Which money is he spending on it? Now, òun ẹ̀gbọ́n ẹ̀ ò fẹ́ kó sínú wàhálà. Wọ́n ló ti arrest ẹ̀gbọ́n ẹ̀. And I hope Nigerian can stand up for these people. It is totally wrong.
And you remember Angela Okorie, she was saying something like this before. Kí gbogbo ẹ̀ tó di yam pepper scatter.
But Angela Okorie as well, in what way is she different? Kì í ṣe amúgbó lòun náà ni.
Kò sí kankan, kò sí kankan. Wèrè pọn wèrè.
Kì í ṣe amúgbó lòun náà ni. So, to be honest, I felt so bad. Like, nobody should be able to blame this girl. To be honest, you can. I'm telling you, if you're 22, yeah, and your mental ability in terms of exposure is equivalent to a 14-year-old of a white girl. Because all these things, they were taught from where they were young. They know everything. They talk to them about sex from school. They talk to them about exposure. They've been traveling abroad. They go on holiday. Ìwọ tó yẹ pé maybe first time tó máa kúrò Naija at the age of 22, they are smarter than you at 14 years old. Now compared to Regina tó yẹ pé she's just acting. Tí ó step out of the country before. You understand? And you think now you're talking about that, oh, adults ni. Was she capacitated to make that decision at the time? No. Does she have full insight about her decision at the time? No. Was she cajoled? Possibly yes, because you can see how the mother was all around her. You would think the mother was the one getting married on the day, not even knowing that.
Ó múra ju ìyàwó lọ. Òun kò tiẹ̀ wá jọ bride.
So this is what I'm saying. Please, people should actually support that girl. You support that girl. Not the Ned. Who is Ned? That ugly man.
Wọ́n máa lo influence ẹ̀, wọ́n á fi máa ṣe kí, as in, but it is well ṣá. Ẹ jọ̀ọ́, ṣó ní show tó ń lọ gbòòrò ta lè play ká fi máa wọ̀ kán? Tí show bá lọ ń gbòòrò, ẹ jẹ́ ká mọ̀ ká play ká fi máa wọ̀ kán lọ. Torí àwọn people èèyàn kàn máa sọ̀rọ̀ wọn títí títí tí ayé wọn ti fọ́. Yomi.
Àìmọye àwọn tó marry very young, but that's not how it's been done.
Kéèyàn marry young, kéèyàn dẹ̀ marry right, though kò sí ẹnì kankan tó ní manual for marriage o, but èèyàn kéèyàn enjoy young young age ẹ̀, wọn ò jẹ́ kọ́mọ yẹn enjoy teenage ẹ̀. Even tí marriage ọmọ Yorùbá bá máa padà work gan, tí ò bá padà work, á mọ̀ pé òun spend first marriage òun o pẹ̀lú bọ̀bọ̀ kan táwọn jọ pàdé, kò kí ń ṣe pẹ̀lú bàbá great grandpa kan.
She only has one boyfriend. Àmì tẹ̀lé pé wọ́n ní nice time tó yẹn ọkọ̀ mú mọ́ yẹn ọkọ̀ lọ ṣe kí nígbà. The woman will be she will be regretting it now. But anyway, ó kọ́lé fún yẹ. But the fact is, if you migrated abroad, you work hard abroad, gbogbo àwọn kìíní yẹn, they are nothing. Eh? Wọ́n á change £1 àbí $1 fún yín to how much? And you wọ́n máa change $10. Wọ́n ti tàn ẹ́ jìnnà, wọ́n ti fún ẹ lóyún. When you yourself, if you try yourself to travel abroad or study and do something better, àwọn kò àwọn owó yẹn, àwọn kíní kò kí ń ṣòwò. Èló ló fi ń tan Regina? To be honest, we have young girl with where Regina is. Do you want to tell me pé Priscilla cannot afford all the kind of life Regina is living so-handedly by herself? Priscilla can afford it. Ó fẹ́ gun flight ní first class, àgùn nǹkan tó ń gùn nìyẹn. Yeah. Ó fẹ́ ṣe nǹkan, á ṣe é. Ó fẹ́ travel abroad, á travel abroad. Gbogbo life yẹn, Priscilla can afford it by herself. You understand? Àwọn nǹkan tó dẹ̀ ń jọ Regina lójú, tó ń jọ ìyá Regina lójú nìyẹn. Now see it now. May God help us o.
And it's a lesson to all parents o. This is a big time lesson. But unfortunately, the poor will never listen. And the greedy one. Ara nǹkan tá à ń sọ nìyẹn, wọ́n ti rí ọmọ as their pension.
Wọ́n ti rí bí happy pension, no, it's my entitlement mi ni mo ti jìyà mi.
Regina is the source to their wealth.
Very very anyhow.
Mọ́tò wo ló ń lò gọ́gọ́gọ́gọ́gọ́ for Regina herself tí ò ń ṣe mọ́tò wa? It's not Ned's car.
Our mọ́tò.
I'm sure all the cars will be on Ned's name. You understand? The Ferrari will be on Ned's name. Even the small car is on Ned's name. Because the lawyer is just using these girls and those women. Everything is on Ned's name. It's not. Nothing will be on Regina's name. Even there won't be any property on her children's name. It's gonna be on Ned giving to the children at her.
Private jet, private jet.
He's a lawyer, he's smart. He knows what he's doing for these girls. So for me, I just like
Òun ò ṣe lọ mú màmá náà kásẹ̀dó kan kó lọ mú kó lọ fẹ́ sílé. Àwọn màmá àwọn Benin woman yẹn tó jẹ́ pé wọ́n ti gbó yẹn kó lọ fẹ́ wọn tó fi jẹ́ pé young young girl.
They both date gbogbo àwọn big girls Nollywood. Gbogbo àwọn why tí ò fẹ́ wọn sílé? Why tí ò fẹ́ gbogbo àwọn Nollywood girls yẹn sínú ilé?
Àwọn ẹlẹ́sìn.
Yeah. Why is he always preying on the young ones, the vulnerable ones? But we learned that he married another one after one Hausa girl, one young girl as well. Why is it he's always like, what does he use their virginity for? Why is it that he's always on one young, young girls at 70? People should actually talk. It's so annoying the kind of things I'm seeing on social media. It's always on young, young girls. Why is he preying on young, vulnerable girls? And it's always vulnerable girls. He's always preying on very vulnerable girls. Kó tó bọ́ síta. Very wicked man.
And someone said a poor man can also do the same thing to Regina Daniel, but why with tí teenage child èèyàn máa fi lọ fẹ́ man tí ò fẹ́ age mate ẹ̀? Ṣe rí Ọlọ́run ló báyàn tó marriage o. Kí ló tọ́mọ yẹn ó jẹ́ ọmọdé èèyàn àwa lọ fẹ́ àwa lọ ọmọ kí ló fẹ́ lọ rí mú nílé poor man with young age?
For almost more than 40 years old. 40 years old. Ah, ah, kí ló dé?
Àfi tó yẹ pé ó ní disability ló kù.
And the Nigerian population now, when is the poor man they complain because it's Ned. Oh, Regina is an adult. Regina is 18. Oh, Regina can make this. Oh God, you guys are making wrong decision for this girl. Kò ní capacity àti.
But tó bá jẹ́ pé kankan ni wàá gbọ́ ọmọ kékeré sì ni kinní kan kinní kan tó bá tí wàá di nǹkan ni wàá gbọ́ she's an adult, she can make this.
Tó bá yẹ pé orí Oríyọmí Hamzat náà ti lọ sọ́nsìn, wọ́n á mọ̀ pé ọmọ kékeré ni because Ned has got money. Our own case is different. His own case is gonna be different. What a system that we come.
Nigerian parents, we need to do better because àwa tá a wà nílùú òyìnbó ṣé mo pa máa ń stress ju àwọn tá a wà Naija lọ. But just that pé because tá a bá ṣiṣẹ́ a máa rówó, wàhálà tá a máa ń ṣe Nàìjíríà kò pọ̀ tó ìta máa ń ṣe nílùú òyìnbó.
No, it's because no, in Nigeria, let's talk about it. Let's face the fact. Even when you give somebody, you ask somebody to buy you something in Nigeria, or you said go and buy this for, say, ah, what they think first? What do you think they think about first? Money. Ah, oh no, it's expensive.
Money.
Oh, it's not about business. Even when you said, "Oh, I'm not feeling well," I said, "Go to this hospital." It will be like, "Ah, that hospital is very expensive."
Expensive.
Is it about expensive? They think about money first, everything. And when you're not dating a young girls, when young men and young, and this is the statement that get me upset about Nigerian youth. Is I can't date somebody that can't look after me. I said, what's your problem? What about your parents? Why can't they look after you? And if your parents can't look after you, what about yourself? If you are old enough to be able to date, then you are old enough to be able to take responsibilities. So why can't you look after yourself? Why should it be a guy has to look after you?
Now look after you.
Who do you think you are? This is their mentality. They sell themselves out cheap. So when the guy started giving them token, ó ń jọ wọ́n lójú.
As long as the guy cannot afford it now, oh, could they look after me? If a guy does not have a car, can't date. Excuse me, what's your problem? I'm not saying everything should be on love, oh. Marriage is not all about love alone, oh. You understand? But it's not going to be about present material things, because those material things may not be present in future. Similarly to what is happening to Regina. All those things she was looking at, that my husband this, my husband that, where is it now? It's just going to flood away in right in her presence.
Iná ẹ wo fídíò tí wọ́n expose tí Ned fẹ́ lọ tọ̀ yẹn, ó dàbí mu. Ẹ wo. Mo kàn rẹ́rìn nígbà tí mo rí fídíò yẹn pé ah, ọkọ ẹ Regina dẹ̀ post.
You understand? But Ned like it now. Ned wants social media. Ned likes it. If Ned does not like it, Ned will not allow her to be doing that in the bedroom. It's good for Ned's image. That's what you people doesn't know. Ned's like that.
Because Regina fún ní social media ẹ̀, òun lówó ṣùgbọ́n kò ní social media name. Regina ti ní social media orúkọ, ó ti lórúkọ àti young age.
Ned is an abuser. Look at what happened to that Moroccan lady as well. So back to my discussion about young girls in Nigeria, they sell themselves. What about you be the asset that a man has to rely on? Why do you have to date below your standard? Yeah. And similarly to me, when they say I can't date poor girl, I can only date rich girls. Man, rich girls as standard. Surely meet standard. Can you stand independent woman? You will now date above your standard and you expect that woman to come down to your standard. No, it's not going to be possible. Everybody should date between their bracket. And this is what I'm saying to young girls. Be independent. No one can mess you up. In the olden days, marriage is lifetime. But now, anything that actually affects your mental state, affects your well-being, it doesn't worth it. Let it go. Use your brain. When you now say that, well, because a guy can buy me a car or he's taking me to McDonald's or wherever they go to there, he will slap you one today. You feel like, oh, it's the money, and I forgive you. Maybe I am the fault. It shows sign of psychologically they are not loved from home, and they are looking for love everywhere. Similarly to Regina. Yeah, the mother love her. The mother can show that she love her, yeah, which we believe. But the father is absent. People like that, they wanted to, even though when they are brainwashed, they wanted to go into it like, oh, it's like, it's going to be like my father. My father that was absent, I've seen a new one. I've seen a replicate. And they sell themselves cheap. And it shouldn't be like that. There are some people tó yẹ pé bàbá wọn ti kú láti kékeré. And they still go on and do so well. It's so annoying when the Nigerian women say that I can't date because he doesn't have money. There are standard, there are standard. If you don't date below your bracket, I always say, because it's going to be a problem. If you're Otedola's daughter and they are dating, coming to date Josie's son, so you should expect one thing you will be expect. They want on my fear the lack of that kind of lifestyle that way you don't live. They'll force you to live. It affect your mental state. It's no, no, no. Even when Josie's son is rich, I will say no. Because number one, irú àwọn family báyẹn, mentality poor náà yìí máa fi máa judge nǹkan. So Nigerian girls need to do better. Yeah? Àwọn náà fi look at ta ló fún Ned lọ́rọ̀ sọ. It's Regina. And look at the way he was treating her shabbily, like the only thing that that girl is not happy in that house, and the only thing she rely on to make her happy is the social media. That's the only thing that makes her happy. You understand? Kò wá happy nínú ilé yẹn. To be honest, how could somebody of that age be happy with all those grown women that even have children older than you?
Mo rí write up yẹ pé my daughter did not marry Ned because of money. She loves the man at first sight. Mo ní, will you shut up, ìyá Regina? Shut up, shut up your mouth.
That woman should actually cover her face because all what that girl is going through right now was caused by her. If she has shame, she should keep quiet and let Nigeria fight for her daughter. Let people fight for her daughter. Gbogbo àwọn rubbish tó sọ yẹn has to stop. I was one of the people that kick against it, that kí ló fẹ́ fi a very wrinkle penis ṣe? At 18, you got fame, you're beautiful. And yet she was dating a guy at the time. And look at her. Does it last 5 years? Or 5 years or 6 years? It doesn't take science to know that it's not gonna last. It just takes experience. I'll go read that this is rubbish. This guy is using you.
Ó shock o.